Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mùsùlùmí wọ́n kọ́kọ́ lọ lè mú wọ́n tó máa lọ̀rọ̀ fáńkì wọ́n máa tọ́ bàlàkù.
Ẹni tó níyàwó kan kó má banú jẹ́, òun náà ṣe súná.
Ó ṣe súnà, ó ti ń alóhùn gangan ló ṣe súnà. Oní méjì, oní mẹ́ta kò ṣe súnà, ó ṣe rẹ, ó ṣe tara, ó ṣe tara ẹ̀.
Ó ṣe tara ẹ̀.
Tara ẹ̀ ló ṣe. Ọlọ́run ti mà wípé àní mójú kúrò ló fi méjì, mẹ́ta, mẹ́rin. Àmọ́ o, ká fẹ́ méjì, ká fẹ́ mẹ́ta, tí o bá rí wípé agbára rẹ gbé, o ti yé báwọn, ọ dáa fún ọ ìwọ ọ kí ni mo pè é?
Ó dáa fún
Kì í jẹ́ pọ́ dáa fẹ́ sìn.
Òkè.
Àláfíà ń fẹ́ ń bi kí obìnrin pé méjì, kó pé mẹ́ta, kó pé mẹ́rin, àláfíà mẹ́mbẹ́. Ìwọ náà ó ní, because ó ní àwọn ìdùnnú ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀tọ̀ ní ìdùnnú tó rí lọ́dọ̀ eléyìí, ìdùnnú tẹ́lẹ̀ yìí ọ̀tọ̀, ìdùnnú tẹ́lẹ̀ yìí ọ̀tọ̀. Bọ́lá wọn bá ní okó ń fìtínà nínú wọn, àmọ́ tó bá kó fìtínà kan nínú wọn, ó ti yé báwọn, kò sí dùnnú méjì tó wù lè rí. Èyí ẹyọ kan jẹ́ fìtínà wọn, kò ní jẹ́ dùnnú wọn yọ. Àmọ́ tọ́lọ̀ ń bá ní kí mẹ́tẹ̀ẹ̀ta, èkíní, èkejì, ẹ̀kẹta, tí ń bá ń jẹ́ dùnnú fún ọ, ó ti yé báwọn, wọn náà ó rí bó ti máa dán. Torí pé ó súnmọ́ kí ẹni tó níyàwó méjì, tó níyàwó mẹ́ta, ó ti yé báwọn, kó máa fresh.
Dáadáa.
Ó ọ gbọ́.
Akramakumullah.
Ó dáa púpọ̀.
Púpọ̀ bọ̀ ẹ wá ní kò ní ládàá.
Méjì Da, mẹ́ta da.
Ẹ ní kò ní ládàá.
Mẹ́rin da.
Hadith kan bẹ tẹ́ ka fún wa, kódà ẹ kà ní last halkọ wípé téèyàn bá wà sílẹ̀ ti sọ pé téèyàn bá náwó fóbìn, sàrà ni. Obìnrin tí wọ́n náwó fún ìkíní, kejì, kẹta, ẹ kó mọ ní ládàá pé ó fẹ́yàwó méjì mẹ́ta, ẹ wá ní kò ní ládàá, kí sì náwó fún wọn.
Ládàá sàrà ọ̀tọ̀, ó ti lọ bòmínú. Ládàá pọ̀ náwó fún ìyàwó rẹ̀, sàrà ni. Ọ̀náwó fọ́mọ rẹ̀, wọ́n kọ́ lẹ̀ pé sàrà ni. Ládàá yín wọ̀tọ̀. Àmọ́ pé fífẹ́ méjì, fífẹ́ mẹ́ta, kọ́ wá rò pé torí pé ó fẹ́ gba ládàá lọ́dọ̀ Ọlọ́run mo fẹ́ kejì ní tí ń sọnù kí ládàá mi ò lè bá a pé dáadáa, kẹ́sìn mi ò lè bá a pé ló jẹ́ fẹ́ yàwó mẹ́ta. Èyí nǹkan ló pé ẹ̀sìn rẹ̀. Kọ́dà ẹni tí ò fẹ́ yàwó rárá, tí ò bá ti ṣe sìná, tó lè múra ẹ̀ dúró bẹ́ẹ̀ tó fi lè bá Ọlọ́run, tí ò fẹ́ yàwó kankan rárá, tí ó sì ṣe sìná kankan, tó sì lè bá Ọlọ́run, èmi rí òun tọ̀ ń rí ọ̀dẹ̀ ló 45 years láyé, ó ti kú nísìnyí. Ó ti dá májàmú pé tó wọ́n fi dálkì àmọ́ wọn ní bóbi kan sùn láyé. Kọ́dà àfààní gbogbo ọjọ́ ayé rẹ̀ hálùwà ní fi wọ̀, ó ti kú. Àfà kò tó oṣù kan tí mọ́lẹ̀ fi jáde nù sáré rẹ̀. Òun lọ́mọ tó ní tẹ̀ wí bẹ́ẹ̀ so ti get ẹ̀hẹ́n. Àmọ́ kéèyàn ọ̀fẹ́ méjì, kó ọ̀fẹ́ mẹ́ta, ọ̀fẹ́ fún àlàáfíà ara rẹ ni, ọ̀fẹ́ fẹ́ sìn. Ẹyọ kan tó o bá ti fẹ́ òun, òun ló ti pé.
Ẹ̀sìn rẹ.
Ní sẹ̀ríà ó ti pé nu, ó ti yé.
Àmọ́ méjì,
Àmọ́ èyí tó di méjì mẹ́ta, ọ̀fẹ́ fún àlàáfíà ti ara rẹ, kí wọn náà lè kó lè feel comfortable, Kí wọn náà lè wà happy, kó lè ní happiness, kó gbádùn, kí wọn náà ẹ́.
Comfortable. Kó lè lọ́jọ́ alẹ́. Kó lè máa wọ yàrá ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé kí wọn náà lè lẹ́ni tí ó ní ọmọ tí wọ́n ní "Ah, iye ọmọ báyìí ló bí," kó o sì lè ní peace, kó o lè ní àlàáfíà.
Masha Allah.
Ọgbọ́n.
Àgbọ́yé bàbá.
Kó o lè ní kíni?
Àlàáfíà.
Kó o lè ní àlàáfíà. Àwọn nǹkan tí èèyàn torí ẹ fẹ́ méjì, fẹ́ mẹ́ta pọ̀, ó dáa púpọ̀ kíyàn fẹ́ méjì, ó dáa púpọ̀ kíyàn fẹ́ mẹ́ta, ó dáa púpọ̀ bọ́lọ̀ ń bá pé ó pé mẹ́rin tó ní agbára ẹ̀, ó dáa púpọ̀. Àmọ́ kìí sòun eré ara ẹni, kìí sòun ni ó mú ẹ̀sìn rẹ dúró. Ó ti ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé tọ́ ọ bá tún wá ní agbára àti ṣe é, tọ́ ọ bá lè ṣe é, ó ṣe àgbákò wájú Ọlọ́run.
Allahu.
Tọrọ gbọ́dọ̀ lágbára rẹ̀. Èyí ẹ̀pọ̀ wàá fẹ́ obìnrin mẹ́ta tó ti gẹ́tì báwọn, wọ́n máa fún wọn ní 1,500 lọ́sẹ̀ kan.
Àgbọ́yé bàbá.
Ọ wà fún 1,500, ọ wà gbọ́n yẹn, ọ wà fún 5,000 sí mẹ́ta. Ìyálé àgbà 2,000 tó ti ẹni.
Alápá àmọ́ tiẹ̀ pọ̀.
Ọlọ́pàá bọ̀lẹ̀ pọ̀, ìwọ 1,500, ẹni 1,500, ọlọ́nu.
Lọ́sẹ̀ kiri.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ọlọ́nu ni ó tó lọ́sẹ̀ kan kó tó padà wá. Ó ti wá, ò ní béèrè ntọ́ máa ń jẹ, ò ní béèrè tíyàwó ń jẹ. Ó ti wá, àwọn ọmọ rẹ ọmọ wa wà wọ̀sùn kí wọ́n máa wá pọ́n, wọ́n máa dọ̀tí. Ó ti wá, irú wọn làwọn ọmọ tẹ́ ẹ máa pàdé lóde, tẹ́ ẹ bá lọ bí òde, tẹ́ ẹ máa dó ti ráìsì tẹ́ ẹ máa jẹun. Ẹ èrí wọn ni.
Àwọn bàbá.
Tó yẹ kí wọ́n máa sọ yín báyìí.
Wọ́n fẹ́ lè gbé.
Tẹ́ ẹ bá ti mú síbí lọ́wọ́ bẹ́ẹ̀ ni wọ́n máa sọ yín bí kí síbí ọ jábọ́ lọ́wọ́ rẹ̀. Ọmọ ẹni ìwọ ló sì bírú ọmọ òun, òdìpó ló sì ní ọ, ìwọ ló bírú ọmọ tí lọ òde ibi patí tọ́wá lè dúó Ibi tí àwọn èèyàn ti ń jẹun, ìwà àwọn ojú wọn báyìí, àwọn mẹ́ta ni wọ́n pè mẹ́ta àbí wọ́n pè mẹ́rin. Wọ́n jẹ́ wọn òun ju síbí lẹ̀pọ̀ ọ̀nà wọ́n gbé omi ee yóò ọkàn náà wọ́n gbé báyìí, wọ́n ti bò ó alábòlẹ̀ yìí, wọ́n gbé wọn họ ọmọ tiẹ̀ nìyún torí pé lérí ibú ọkùnrin ni ọ́.
Ẹ sọmọ dáadáa.
Ọmọ tí wọ́n bí nìyún. Ibo lèyàn ti máa ibo wọn ti máa pẹ̀lú èyí ń bàbá. Ọmọ tiẹ̀ ní lọ lẹ́ẹ̀kejì lè béèrè ẹ̀dá kan fún wa ní ntajẹ.
Subhanallah.
Ìyàwó tiẹ̀ ní lọ lẹ́ẹ̀kejì lọ lè tọrọ mọ́ngí nílé lẹ́ẹ̀kejì lè tọrọ yẹ fún tó yẹ pàpẹ́tẹ̀.
Ọ sì péré ẹ̀ ń bàbá.
Ọwọ́ ń pèrè bàbá wọn náà sì wọlé, ọwọ́ awọ aṣọ, ó ti àtúntò tún aṣọ lẹ́gẹ̀ẹ́, ọwọ́ agẹ́ fìlà àtàkíyà.
Dáadáa.
Ọ yẹ kí wọ́n bọ́ aṣọ òun lọ́rùn rẹ ni, kí wọ́n á jẹ́ ọwọ́lẹ̀ sí òhò, kí wọ́n á ní kí ló ṣe, kí wọ́n lé lérí bú èèyàn ni.
Kò bọ́ mi.
Kò bọ́ obìnrin.
Ẹ ṣe bàbá gidi.
Ẹ ṣe bàbá rẹ.
Bala blue ni ó bùlú bàlà.
Èèyàn tọ́jú obìnrin ni, ẹ tọ́jú wọn. Tó o bá tọ́jú obìnrin, wọn náà fi lẹ́nu ọ̀rọ̀ lọ́la wípé mi ń bàbá wọn.
Mi mo tọ́ wọn.
Ọmọ rẹ ń ṣe graduation, ò nípa mbẹ́. Ọmọ tiẹ̀ ń ṣe graduation, ò nípa. Wọ́n ní kí ya ẹ sọ fún dáàdi wa ẹ filẹ̀ ẹ filẹ̀ bá a sọ fún kí ni ó ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ń pe ìyàwó tiẹ̀, ń pè wọ́ ló kú ayé níta. Òkú ayé, àwọn ọmọ rẹ̀ ń pè àwọn ò ní bàbá. Ẹ wà ń léwé, wọ́n ní dádì ẹ̀ ń kọ́, ọmọ rẹ̀ bú ẹkún níléèwé. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Àwọn ọmọ tọ̀hún, dádì wọn ra nǹkan fún wọn, wọ́n ń sọ fáwọn ọmọ rẹ̀ léèwé pé dádì wa ló ra kíní yìí fún wa. Ó ti bá wọn wọ́n wá, ọmọ tiẹ̀ wá ń bú ẹkún.
Ọmọ ti tiẹ̀.
Ọmọ ti tiẹ̀.
Èyí ṣe bàbá gidi.
Ọwọ́ nígbà náà, ẹ̀yin obìnrin lẹ́ máa tọ́ ma, àmẹ́yìn ọkùnrin lẹ́ máa jèrè ọmọ. Bọ́yá lè jèrè, bọ́yá ló fi jèrè. Ẹ tọ́jú àwọn obìnrin, ẹ tọ́jú wọn. Àsìkò tó bá yẹ kó ọ̀ra, tó bá yẹ kó ọ̀ra sọ fún wọn, ìyàwó ẹ̀yin ọkùnrin ẹ ṣe rí báyìí gan. Ìyàwó rẹ wá ń yáwó lọ́wọ́ rẹ, òun tó wá ń sìn eré rẹ ọ̀dà.
Ìyàwó yáwó lọ́wọ́.
Ìyàwó yáwó lọ́wọ́ rẹ pé ládùú ẹjọ́ yá mi 10,000, òun tó wá ń béèrè lọ́wọ́ rẹ pé 10,000 tó ní nǹkan. Wèrè ọkùnrin ni ọ́, èè sọ ọkùnrin gidi.
Ìrì ò dáa.
Kí ló wá sọ yìgì sí tọ́ ọ wọ aṣọ kan náà pẹ̀lú ìyàwó rẹ̀ ní ọ yìgì?
Ọ tó káwọn ọ̀rẹ́ wá.
O tó káwọn ọ̀rẹ́ wá. Kí ìyàwó yáwó lọ́wọ́ ya 10,000 lọ́wọ́ rẹ, o tó wá ń sìn. Ọ̀wá ni ẹ máa yọnu owó jẹrẹ díẹ̀díẹ̀. Ṣe ẹ pé kò mú làákàyè wá?
Balaga ìmùnà fẹ́ rírọ̀.
Ìyàwó rẹ yáwó lọ́wọ́ rẹ kó fi ṣe bísínẹ́sì. Ìyàwó rẹ ò lè sọ pé ẹ bùn mí lówó kí n máa fi tajà, ẹ dákun ẹ yá mi lówó kí n fi kún ọjà mi, ẹ dákun ẹ yá mi lówó. Ọ̀wá ni ẹ yà ọ, àwọn yóò lọ́dà padà. Ẹ tún wá jà lérí pé ìyàwó yá ọ lówó, àwọn fámìlì tún wá kójọ. Wá ní ẹbí ẹ̀mẹ́ta mo ti yá lówó tí ọ̀dà padà, gbogbo owó mi ní sígbà.
Bàbá yìí ò dáa, ẹni lè jó ìyàwó rẹ̀ gúngún inú kọ́ńbọ́ọ̀dù àbí tó bá wà pé ìyàwó wọn kò Yóò máa lè jó ogó.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì bí tóbi bá fowó sí. Ẹ wo, ẹ̀yin náà ẹ wo nǹkan sẹ́ni pé eré àwọn ọkùnrin míì ti dàrú. Ìyàwó tiẹ̀ ń fowó pamọ́, ó gbowó àjọ àbó gbowó ọjà, ó wá kó pamọ́, ó tún wá lọ lè jí kó. Bó o fi mu kókó ni, bó o fi mu sìgá ni, bọ́tí lè mu ni, gbígbó ló fi fa ni, bó o fi jẹ túwó ni, gbogbo èyí òwúntọ́ bá wù ó lè fi jẹ. Ntọ́ ń jẹ ní haramu ni. Innama ta'kulu fi butunikum haraman. So gbogbo orú nǹkan yìí ló yẹ kí àwa tá a jẹ́ mùsùlùmí ká fi èsì kọ́sìm, ká má dúró lérí báńkì wọn tó bàlàkún masina wa sùn lásán. Ṣé gbogbo àwọn tó fẹ́ yàwó méjì, ṣé gbogbo wọn tó yàwó ẹ̀yọ̀ kan fẹ́ ni? Ẹni tí ò tó yàwó kan fẹ́ tó fẹ́ mẹ́ta, ẹni tí ò tó yàwó kan fẹ́ tó fẹ́ méjì.